Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
A tún ti dé bí a ṣe dé, a ti dé pẹ̀lú àrà ní èní, àrà míì ni o. Ṣùgbọ́n eléyìí ó máa dàbí orúkọ channel, ó máa jinlẹ̀ púpọ̀, ó máa deep gan. Torí by popular demand, gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ṣe máa ń sọ, àlejò wa nínú lélẹ̀ nìyí, ìṣe làwọn èèyàn béèrè fún wọn pé ẹ láti tún gbé wọn padà wá. Ẹni tẹ́ ti mọ̀ ní wọn. Orúkọ àlejò wa lénìí a máa jẹ́ Adémọ́lá Dayọ̀ láti ìlú United Kingdom. And màá sọ díẹ̀ nípa àlejò wa fún yín kí a tó tẹ̀síwájú. Fún àwọn tí wọ́n ṣe ń pàdé Mr. Ade Dayọ̀ fún ìgbà àkọ́kọ́. Mr. Ade jẹ́, mo fẹ́ porúkọ ẹ̀ papọ̀, mo fẹ́ pé Adédayọ̀.
Adémọ́lá.
Adémọ́lá Dayọ̀ ni wọ́n jẹ́. So but a fi sí Adé or Ade gẹ́gẹ́ bí ìnagijẹ wọn.
Bẹ́ẹ̀ni.
Ṣebí ìnagijẹ náà ni?
Bẹ́ẹ̀ni.
Mr. Ade?
Bẹ́ẹ̀ni.
So wọ́n jẹ́ IT professional. IT yẹn ni information technology professional. Àwọn specialize nínú data and BI. Ṣé BI nìkan ni àbí Power BI?
Business intelligence. Gbogbo ẹ̀ náà ni. Gbogbo ẹ̀ náà ni.
Business intelligence.
Yeah.
All right. So wọ́n tún jẹ́ serial entrepreneur. Ẹni dẹ̀dẹ̀ máa sọ yẹn Yorùbá o. Àti investor. Then wọ́n jẹ́ investor àti serial entrepreneur ní aspect of fintech. Bírú àwọn app tó máa ń lò fún finance yẹn, bírú àwọn Opay, bírú àwọn other things tó ń lò Nàìjíríà, àwọn Sendwave, àwọn kan tá fi ń send owó, àwọn kan tá fi ń gba owó, àwọn kan tá fi ń ṣòwò, tó fi ń interact. Wọ́n jẹ́ entrepreneur àti investor nínú yẹn. Wọ́n tún jẹ́ investor nínú mining àti agric, iṣẹ́ àgbẹ̀. Àgbẹ̀ roko bọ́dún dé o, Mr. Ade. Then wọ́n tún jẹ́ Pan-Africanist àti Pan-African and a Pan and African spirituality scholar. Wọ́n jẹ́ èèyàn tó jẹ́ pé wọ́n wà fún, wọ́n tún mọ̀ nípa Africa, tí wọ́n dúró fún ìtẹ̀síwájú Africa àti kí ni spirituality now nísìnyí ṣe?
Ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe. Ṣé mo lè pè é lóníṣẹ̀ṣe?
Ah, ẹ pè mí lóníṣẹ̀ṣe.
Mr. Ade jẹ́ oníṣẹ̀ṣe gẹ́gẹ́ bí nǹkan tó sọ fún mi, wọ́n ní kí n pè àwọn oníṣẹ̀ṣe.
Bẹ́ẹ̀ni o.
Mr. Ade, ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ bá kí àwọn aráalé, ẹ dẹ̀ tún lè sọ díẹ̀ kún ìtí mo sọ nípa yín láti fi ara yín hàn fáwọn èèyàn wa.
Mo kí gbogbo ilé o. Àkúrọ̀lẹ́ o, àkú àárọ̀, àkú àsán, àkúrọ̀lẹ́ níbikíbi tá a bá wà o. Orúkọ tèmi ni Adémọ́lá Dayọ̀. Ìlú United Kingdom mo wà bí brọ́dà mi ṣe sọ. Onímọ̀ ẹ̀rọ kọ̀ǹpútà ni mí ní area data. Gbogbo bí a ṣe ń send message síra wa, ìyẹn làwa ń ṣiṣẹ́ lé lórí. Kò sí nǹkan tí mo tún fẹ́ sọ ju gbogbo ìtẹ́ sísọ yẹn náà lọ. Oríkì yẹn pọ̀. Ẹ ṣé, àdúpẹ́.
Àforíkì náà. Àforíkì náà. Ẹ ṣé gan ni, Mr. Adé. So ní èní, ẹ̀yin èèyàn wa, ṣe rí nǹkan tí a mú wá fún yín, ó dá lé lórí nǹkan tí Yorùbá ń pè ní ọmọlúàbí. Ó tiẹ̀ kí n béèrè lọ́wọ́ yín nígbà tá a wà lórí channel òyìnbó wa, nítorí àwọn kan nígbàgbọ́ pé màá fẹ́ kẹ́ ṣàlàyé ọmọlúàbí fún wa, ṣùgbọ́n àwọn kan nígbàgbọ́ pé, ok, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ kọ́kọ́ sọ yẹn kí tó béèrè béèrè mi. Kí ni Yorùbá ń pè ní ọmọlúàbí? Ta ni ọmọlúàbí? Kí ni ọmọlúàbí?
Ọmọlúwàbí bá ṣe mọ̀ ní ilẹ̀ Yorùbá, ẹni tó níwà pẹ̀lẹ́, ẹni tí ìṣesí ẹ̀ tí ó ní bọ̀wọ̀, tí ó dẹ̀ ṣe fọkàn tán ni a máa ń pè ní ọmọlúwàbí nílẹ̀ Yorùbá.
Ọ̀dà, àwọn kan gbàgbọ́ wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ oníṣẹ̀ṣe ń ṣe ọ̀rọ̀ yìí tí ẹ máa dùn dáadáa.
Ó á dùn.
Nítorí ìṣẹ̀ṣe ló dẹ̀, ìṣẹ̀ṣe ń gbilẹ̀ gan lọ́wọ́ tá a wà yìí.
Gbáyé, bẹ́ẹ̀ ni.
Bóyá for good or other reasons, because bí àwọn ẹ̀sìn tí àwọn amúnilẹ́rú wa tí wọ́n mú wá fún wa tó dẹ̀ tí wá di ẹ̀sìn tó gbilẹ̀, tó jóun ló gbilẹ̀ jù, ẹ̀sìn Islam àti ẹ̀sìn Kristẹni, bí wọ́n ṣe gbilẹ̀ náà nìyẹn. But mi ò fẹ́ rí ipa rere tí wọ́n kó nínú àwùjọ wa, bí ó ṣe pé bóyá akànṣe ànígbàgbọ́ náà Ọlọ́run, ṣùgbọ́n àwùjọ, mi ò rò pé àwọn ẹ̀sìn yẹn tó àwùjọ wa. So gbogbo ìgbàsórí tí àti gbogbo ìgbélárugẹ àti gbogbo ìgbéga táwọn èèyàn fún ẹ̀sìn ìṣẹ̀ṣe, fún ìṣẹ̀ṣe, ẹ jẹ́ kí n gbé ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan, Mi ò mọ̀ bóyá ìyẹn máa gbé wa kúrò níbi táwọn ẹ̀sìn tó ń gbé wa lọ. Ṣé ìyàtọ̀ wà ńbẹ̀? Ṣé ìrètí wà ńbẹ̀? Àbí oníkálukú kan ṣáà ń sọ pé tiwa, tèmi tẹ́nítẹ́ní ní tiwa ló dáa jù, àti pé wọ́n ní ìrọ̀rùn, wọ́n wà comfortable pẹ̀lú pé the fact that ó jẹ́ titi wọn?
Ìbéèrè yẹn lágbára gidi gan nítorí Bẹ́ẹ̀ ṣe sọ yẹn, mi ò ní sọ pé ńṣe ni ìṣẹ̀ṣe máa kó wa kúrò lóko ẹrú, títorí pé àwọn ìwà tá a ti ní tẹ́lẹ̀ nídìí oríṣiríṣi ẹ̀sìn tá a ti ní tá à ń gbé padà bọ̀ níṣẹ̀ṣe, ìwà yẹn náà ò ní yí padà.
Ó ní láti lágbára.
Ńṣe la kàn ń padà bọ̀ nídìí ìṣẹ̀ṣe títorí pé tiwantiwa nìyẹn. Nǹkan méjì ló wà. Àwọn ẹlòmíì máa wà tí wọ́n fẹ́ padà, tán dẹ̀ fẹ́ yíwà padà, ìyẹn wà. Ṣùgbọ́n àwọn yẹn ò ní pọ̀ tó àwọn èèyàn tí wọ́n ń padà bọ̀ nídìí ìṣẹ̀ṣe, bóyá títorí pé pásítọ̀ ni wọ́n ní o, wọn dẹ̀ wọ́n lé wọn kúrò ní church wọn, nǹkan kan ṣẹlẹ̀, kinní kan, àwọn yẹn náà máa tún wà tán padà wá sídìí ìṣẹ̀ṣe pé àwọn tẹ̀dẹ̀ wá ṣe mọ́, pé àwọn padà nǹkan tó ń gbé padà bọ̀ láti ìdí ibi tán wà yẹn náà máa tún bẹ̀rẹ̀ sí ní ṣe nídìí ìṣẹ̀ṣe. Ọ̀nà méjì tó pín sí nìyẹn.
Ó dáa, ẹ ṣé gan ni, torí pé mo rí gẹ́gẹ́ bí ọmọlúàbí tó jẹ́ pé ẹ̀ ń sọ ọ̀rọ̀ sí ojú ọ̀nà, ẹ̀ ń sọ tòótọ́, nítorí àárí ipa bóyá mo lè sọ̀rọ̀ fún ara ti tèmi pé tó bá ṣe pé ibi tá a gbé ẹ̀sìn lárugẹ tó bá ṣe gbé Islam àti Christianity lárugẹ, èmi gẹ́gẹ́ bí ẹnìkan máa ń wò pé ó yẹ káwùjọ wa kó dájú bó ṣe wà yìí lọ, ó yẹ kí òótọ́ kó gbilẹ̀ ju bó ṣe wà yìí lọ, ó yẹ kí ọmọlúàbí kó gbilẹ̀ ju bó ṣe wà yìí lọ, ká ní àwọn èèyàn tó máa ṣe fọkàn tán, torí àwọn nǹkan tí àwọn ẹ̀sìn yẹn tí wọ́n gbé dúró, tó gbé wọn dúró tán dẹ̀ fi kọ́ wa nìyẹn. Ṣùgbọ́n ṣé ìṣẹ̀ṣe ni ò tí ì ranlẹ̀ tó ni? Torí àti rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe sọ pé àti ìfẹ́ rí yàtọ̀ yẹn pé àwọn táwọn oníṣẹ̀ṣe yẹn yàtọ̀ o, wọ́n ń parọ́ o, wọ́n ń ṣèké o, wọ́n mú nǹkan tí ó ṣe títí wọn mọ́ títí wọn o, wọ́n máa ń lọ sàn án ni o, pé ká rí wọn kán yàtọ̀. Ṣé mo pé nígbà tá à ń dàgbà àti kọ́kọ́ gba àwa tá a jẹ́ Christian àti kọ́kọ́ ń lọ pẹ̀lú Christianity wa, báwọn kan ṣe dé nìyẹn, ọkàn ní pé born again ni wọ́n ṣe change ẹ̀ fún wa nìyẹn. So á dàbí pé tá a bá ti rí àwọn born again yẹn, a rí pé tí wọn àwọn eléyìí yàtọ̀ o, gbogbo nǹkan tí wọn náà ṣe gẹ́gẹ́ bí ìwà bí Ọlọ́run o. Ṣé a rí bẹ́ẹ̀ náà nílànà ìṣẹ̀ṣe tó yẹ pé àwọn náà ti ní wọ́n ti ń jẹ́ gẹ́gẹ́ bí àpẹẹrẹ gbogbo nǹkan tó dáa tí èèyàn lè fi sọ pé èmi náà ṣe ṣẹ̀ṣe, àbí pé ìṣẹ̀ṣe ní àgbà?
A ti ń rí díẹ̀díẹ̀, ṣùgbọ́n ó lè nídìí ìṣẹ̀ṣe nítorí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ẹ mọ̀ wípé ìṣẹ̀ṣe jẹ́ nǹkan tó gbayé kan tí ò dẹ̀ sí, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe ìṣẹ̀ṣe yín. Ẹlòmíì tá a bá ní kán sọ nípa ìṣẹ̀ṣe, wọn á ní bàbá àwọn ìṣẹ̀ṣe àwọn, ìyá àwọn ìṣẹ̀ṣe àwọn, gbogbo àwọn tí wọ́n jẹ́ bàbá bàbá àwọn ìṣẹ̀ṣe àwọn, wọn ò dẹ̀ purọ́, kò sí rọ́ńbẹ̀. Ẹlòmíì dẹ̀ rí lọ́wọ́ máa sọ̀rọ̀ ìṣẹ̀ṣe, á sọ̀rọ̀ nípa ìlànà bá ṣe Ifá, á sọ̀rọ̀. Ẹlòmíì, ẹni tó bá jó lórìṣà, á sọ̀rọ̀ nípa òrìṣà ẹ̀. So ìṣẹ̀ṣe pọ̀, ìyẹn ò dẹ̀ wá nǹkan tí ó máa mú ìyẹn wà bí challenge fún wa. Ẹ má bínú pé mo fòyìnbó sí o.
Ah, ẹ free láti code mix channel yìí, ẹ lè mix ẹ̀ kó lè yé wa.
Ní pé tìtorí pé structure, ní structure tẹ́lẹ̀ láti ibi tá a ti ń bọ̀ àti gbogbo ẹ̀ ti dàrú ká tó tún padà wá ń sìn. Kì í ṣe pé a máa tún wá jókòó pé báwa la ṣe máa tún bí ìtò ń ṣe làwa náà tún máa ta máa tún dé ta máa ní bá ṣe fẹ́ ṣe tiwa rè. Oníkálukú bá dẹ̀ ń ṣe tiẹ̀ bó ṣe wù ú, a tún máa rí i pé nǹkan tá à ń gbé bọ̀ yẹn náà ń ṣe la tún gbé padà wá sínú ìṣẹ̀ṣe tá a tún ṣe bó ṣe wù wá ń bẹ̀. Torí a ti ń rá àwọn ẹlòmíì, a ti ń róríṣiríṣi lórí social media. Àwọn ẹlòmíì wọ́n ní babaláwo ni wọ́n, ẹlòmíì wọ́n ní wọ́n ṣe babaláwo, ẹlòmíì wọ́n á ní olórìṣà ni wọ́n, wọ́n dẹ̀ rí wọn. Orí social media náà láti rí ọlọ́ṣun tó lóun òun ṣọ̀ṣun, òun ṣe lé, òun ṣe tọ̀hún, tó tún di ẹni tó ń promise Mecca, tó lóun máa lọ Mecca. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ńsìn. Nǹkan tí ìṣẹ̀ṣe fi da ni pé gbogbo nǹkan ní ìṣẹ̀ṣe fàyè gbà. Ìṣẹ̀ṣe ò ní nítorí ìṣẹ̀ṣe, bí ṣe sọ tẹ́lẹ̀, ìṣẹ̀ṣe ò ń ṣe ẹ̀sìn. Ẹ̀sìn kan wà nínú ìṣẹ̀ṣe ni. Èèyàn lè sọ ìṣẹ̀ṣe tí ẹ̀ dẹ̀sìn. Ṣùgbọ́n tẹ́ bá máa ṣe gbogbo, kò sí ìmọ̀ tí ò sí nídìí ìṣẹ̀ṣe. Ìmọ̀ kọ̀ǹpútà, ìmọ̀ philosophy, ìmọ̀ science, Ìmọ̀ medicine, gbogbo ẹ̀ ló wà nínú ìṣẹ̀ṣe. So gbogbo nǹkan tá à ń sọ yìí, ẹlòmíì kan máa mú ìṣẹ̀ṣe. Onífá lè sọ pé òun fẹ́ máa lọ jọ́sìn níjọ́ ìjọ ọ̀sẹ̀ Ifá, kó lóun fẹ́ máa lọ ṣèjọ́sìn tòun, á ṣe bí àwọn ará church náà ṣe ń ṣe tiẹ̀. Kì í ṣe pé bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ nìyẹn, ṣùgbọ́n òun náà ní kíndé tóun náà ṣe tòun bẹ́ẹ̀, pé ó dàbí pé nǹkan tí ibi tí gbogbo ayé ń lọ rèé. So díẹ̀ díẹ̀ díẹ̀, ibi tá a ti ń bọ̀ yẹn náà, ṣe la máa tún máa design ìṣẹ̀ṣe kó jọ.
Ṣé kí n pa òwe bí wọ́n ṣe máa ń pa òwe yẹn? Ẹ̀yin olùgbọ́ wa, ẹ máa dáríjì mi ò, ṣùgbọ́n bóyá lóòótọ́ ni òwe yẹn bọ́n ṣe ń parí ẹ̀. Tí ò bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀, tó bá fẹ́ tako ìgbàgbọ́ yẹn, má bínú. Wọ́n ní bó ṣe wuni ni à ń ṣèmàlẹ́ ẹni, bó bá wù yàn, lè fi ìtàn ẹlẹ́dẹ̀ mu gàrí. Mi mọ̀ bóyá tòótọ́ ni, but ṣé nǹkan tẹ́ ń sọ ni pé èyí mi ò wùn ẹ́ ló mú àwọn ọmọ ìyá méjì jẹun lọ́tọ̀ọ̀tọ̀, oníkálukú kàn ń ṣe tiwọn bọ́n ṣe bó bá ṣe ìhà tó bá kọ sí wọn ni wọ́n fi ń.
Nǹkan tí èmi ń rí nídìí gbogbo àwọn èèyàn tó ń wá sídìí, tó ń kúrò ní ẹ̀sìn kan lọ sí mi nìyẹn. Tó bá jẹ́ pé lóòótọ́ la wo gbogbo ìpìlẹ̀ àwọn ẹ̀sìn yìí, tá a rí pé wọn bá ìlànà bí àwa dúdú àbí àwa ọmọ káàárọ̀ oòjíire, kò bá wa ní kò bá ìlànà tiwa mu, a dẹ̀ fẹ́ padà, ìyẹn ò bá dáa. Ṣùgbọ́n kò ń ṣe gbogbo wa la rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wá sí ìṣẹ̀ṣe ń sìn, ṣe náà bá wọn jà, ṣe náà jà níbi tó ti ń bọ̀, náà fi náà tẹ̀ ṣe mọ́, náà padà sídìí ìṣẹ̀ṣe. Tó bá jẹ́ pé irú àwọn yẹn là ń rí tán pọ̀ nídìí ìṣẹ̀ṣe, ìjà tán jà yẹn náà, wọ́n á tún wá máa bá wa jà nídìí ìṣẹ̀ṣe. Ìyẹn là ń sọ ń sìn pé ìṣẹ̀ṣe òun ṣe ọ̀nà àti but ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ ìṣẹ̀ṣe ní ìbẹ̀rẹ̀. At least a ti padà sídìí ibi tá a máa ti bẹ̀rẹ̀ sí ní tún ọ̀rọ̀ wa tò, torí ìdí ìṣẹ̀ṣe ó ṣe é mú kápá àwọn èèyàn dáadáa. So tá a bá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀, ó ṣe é kápá àwọn èèyàn ju àwọn ibi ẹ̀sìn tán ti ń bọ̀ yẹn lọ. So ìyẹn máa á tún ràn wá lọ́wọ́ díẹ̀ àti kápá àwọn oríṣiríṣi nǹkan tó máa ṣẹlẹ̀.
Ẹ̀yin tí mò ń bá sọ̀rọ̀ yìí, in the first place, ìlú òyìnbó lẹ wà, ìlú òyìnbó wọ́n bí yín sí.
Bẹ́ẹ̀ni.
Intellectual ẹ jẹ́, not only lẹ ti wà nílùú òyìnbó, you are a financial expert, business intelligence expert, data architect, and also you are an IT professional. So more like pé bí irú elite ni mo bá sọ̀rọ̀, like a sophisticated person. And the joy of it is that kò sí iyán ẹni tó ṣe kó kéré ní Nàìjíríà, ká tó wá sọ pé ilẹ̀ Yorùbá tó jẹ́ pé àwa ni citadel of knowledge, ibẹ̀ ni a jẹ́ ẹni tó máa ń gbé ìmọ̀ ní àrùgẹ tí àwọn ọlọ́pọlọ dẹ̀ pọ̀ ní àárín wa. So gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ̀rọ̀ ń sìn, ṣe mọ̀ pé gbogbo ẹ̀sìn ló máa ní a kind of admixture tó máa ní bí all commerce affair. Ẹ̀sìn ò ní pé wọ́n ní béèrè qualification àbọ̀jọ́ orí ẹ̀ kó tó gbogbo èèyàn ló ní ṣe pẹ̀lú ẹ̀sìn.
Bẹ́ẹ̀ni.
So angle tẹ fi ń sọ̀rọ̀ yìí, bóyá àwọn kan wọ́n á rí bẹ́ẹ̀, àwọn ẹlòmíì wọ́n lè má rí bẹ́ẹ̀. And I said the intellectual part of you because the kind of paradigm tẹ́yìn máa ní lórí some things, it might not be the common people might just be doing things out of the love for it, pé ah, tiwantiwa, ẹ jẹ́ ká gbé lárugẹ, ha, nǹkan tá a ti ń retí tipẹ́tipẹ́, ha, ó dà pé mo lè relate pẹ̀lú eléyìí better, ẹ̀hẹ́n. Oh, ṣe understand tọ́mà? They can easily connect. But ṣé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ń sìn, ṣé ẹ mọ̀ pé kò sábà sí, ó ṣòro láti réyàn tí ò ní identify pẹ̀lú Islam àbí Christianity lápá kan. Tá a bá máa rẹ́ni tó máa sọ pé like tó máa ń fill form, tó máa ní pé kí ni religion yàn, Christian àti àbí Muslim náà máa ń mú. Mi tiẹ̀ mọ̀, mi rántí mọ́ tipẹ́ tí mo ti fill round form yẹn pé mi mọ̀ bóyá traditional ti wà bó ti wà tẹ́lẹ̀ náà. So ń sìn ìṣẹ̀ṣe tá à ń rí kò ṣe pure people tó yẹ pé láti ilẹ̀ ìṣẹ̀ṣe ni wọ́n, bí ìṣẹ̀ṣe Christian, ìṣẹ̀ṣe Muslim, Muslim ìṣẹ̀ṣe, Christian ìṣẹ̀ṣe, or abandon Muslim ìṣẹ̀ṣe, abandon Christian ìṣẹ̀ṣe, now ìṣẹ̀ṣe. Ṣe understand? So Àmúlùmálà yẹn àti ìdàpọ̀ yẹn náà àbẹ̀ yẹn ló farú, because ẹni tí ó jẹ́ ọlọ́ṣun tí bá rántí story yẹn dáadáa, ó lè jẹ́ issue tó ṣẹlẹ̀ ńgbà Ta ni Ọlọ́run.
Ó yé mi.
No, yàtọ̀ sí Ta ni Ọlọ́run, there was a woman tó wà persecuted ní Ìlọrin or somewhere like that.
Yes, ìyẹn ló jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni.
So woman yẹn, ìgbà ó dà kó fẹ́ ṣe event kan ni, wọ́n ṣe rí flyer ẹ̀, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ nìyẹn. Now woman yẹn ṣáà pariwo síta, àwọn oníṣẹ̀ṣe wọ́n bí máa ṣe sọ náà, wọ́n ṣàgbárùkù tí ṣe gbogbo ẹ̀. Àtúmọ̀ tó ṣẹlẹ̀, maybe she was intimidated or harassed or whatever. The next thing ni pé ó tún denounce Ìṣẹ̀ṣe bó ṣe di pé ṣẹ́yìn sì kò ṣe pé ó kàn jí lọ́jọ́ kan ló bá rẹ̀ ní ọ̀nà Islam àbó tí ń lọ sí Mecca. Ó ní foundation. Ẹlòmíì dẹ̀ máa ń ṣe méjèèjì papọ̀. So nígbà tó jẹ́ pé kò sẹ́ni tó jẹ́ pé kò ó rí à láti rẹ́ni tó jẹ́ pé ìṣẹ̀ṣe yẹn náà ń bá bọ̀ láti lẹ̀ tí wọ́n dẹ̀ dì mú, ṣé kò ti wá wọnú ara wọn báyìí? Kò ti dàpọ̀, kò ti rúrú ò ti dàpọ̀ mọ́ ṣàpà báyìí?
Ah, ó ti wọnú ara wọn gidi, nítorí bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà, kò sẹ́ni tó ń ṣèṣẹ̀ṣe tí ò ní ìkan náà àwọn méjì yẹn náà tó ń ṣe. A máa ṣe Kìrìsìtẹ́nì àbí Mùsùlùmí, ìkan náà ẹ̀ṣà a máa ṣe yẹn. Ẹ ló gbogbo àwọn tá a tẹ̀ ń sọ pé wọ́n ń ṣe ẹ̀sìn yìí náà, ó ní ìṣẹ̀ṣe tó ń ṣe ní abẹ́lẹ̀ tí wọn kì í wọn ń sọ síta, ṣùgbọ́n àwa la kàn rò pé kò sí nǹkan ìtìjú ń di ìṣẹ̀ṣe, àwa sọ síta fún gbogbo èèyàn pé ìṣẹ̀ṣe làwa gbé lọ́wọ́.
Àgbélárugẹ.
Bẹ́ẹ̀ ni o, à á gbé ìṣẹ̀ṣe lárugẹ. Bí ìlú òyìnbó tá a dẹ̀ wà, ó ti fi yé wa pé kì í ṣẹ̀sìn Christian àti Mùsùlùmí nìkan náà ló wà lágbàáyé. Gbogbo àwọn Indian tá à ń rí, wọ́n ń ṣẹ̀sìn wọn. Gbogbo àwọn Chinese tá à ń rí, wọ́n ń ṣẹ̀sìn wọn. Tẹ́ bá délé wọn, ẹ̀ máa róríṣiríṣi ń bẹ̀ tẹ́ máa fi tán dẹ̀ máa sọ. Kò dẹ̀ sí nǹkan tó lé ń díẹ̀. Àwa nìkan náà ti fi kíní yẹn sí lórí pé tẹ́ bá ti rí anything, irú tẹ́ bá wo gbọ́wọ́ mi sìn, mo wo àwọn ìlẹ̀kẹ̀ kan.
Ẹ jẹ́ a rí.
Ah, tẹ́ bá wò dáadáa, àwọn eléyìí wọ́n fi ń ṣoge ń sìn ní Nàìjíríà pẹ̀lú tọrùn yìí.
Èmi máa ń rò pé instrument of fashion ni wọ́n ní.
No, Buddhist stone, Buddha stone, ìdí Buddhism náà ti wá.
Ṣe lè ṣàlàyé fún wa sí i?
Irú ìṣẹ̀ṣe tàwọn ará bí àwọn China mọ́ India nìyẹn. Àwọn gangan náà sọ pé kinní yìí ó dáa fún ẹni tó bá fẹ́ okun àtagbára, pé ó tún pé àwọn nǹkan tá a lè fojú rí tó ń fún wa lókun àtagbára, pé kinní yìí ó tún jẹ́ kan lára bí àwọn ìlẹ̀kẹ̀ wa náà ṣe wà, tó jẹ́ pé oríṣiríṣi nǹkan náà wà fún táwa náà dẹ́ ń lò ni wọ́n sọ pé
Èmi náà fẹ́ sọ bẹ́ẹ̀ pé kò tiẹ̀, èmi ò tiẹ̀ mọ̀ pé ó ní ṣe pẹ̀lú ìlú mi. Èmi rò pé gbogbo nǹkan ìṣẹ̀ṣe Yorùbá nìyẹn ni.
Kò tẹ́ kò ní ẹlòmíì tí bá wọ̀ ọ́, tí bá ti ń lọ síbì kan, mi ò ní kíní, mi ò nílẹ̀kẹ̀ fá ọ, mi ò nílẹ̀kẹ̀ olókun, mi ò nílẹ̀kẹ̀. Tí bá ti wọlé, àwọn èèyàn béèrè lọ́wọ́ pé, ah, pé ṣé kíní ìṣẹ̀ṣe náà? Mo ní, ah, ọmọ Yorùbá, ibo la máa ti bẹ̀rẹ̀ lọ́rọ̀ wa? Ẹ tẹ̀ tún dá èyí tó jẹ́ ti Yorùbá mọ̀ àti èyí tí ò ń ṣe ti Yorùbá.
Ó fẹ́ jọ tẹ̀síbíù lójú mi bí ẹ ṣe wo.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ jọ kíní.
Ó jọ, ó jọ, ó jọ.
Ó ṣe wọ́n á jọra wọn tó yẹn.
Ah, bóníkàlùkù náà ṣe ń ṣe tiẹ̀ nìyẹn. Tá a bá wò dáadáa, ẹ mọ̀ pé gbogbo àwọn area yẹn náà, wọ́n ti wọnú ara wọn díẹ̀díẹ̀, wọ́n ti wọnú ara wọn díẹ̀díẹ̀.
But ẹ̀yin ń sìn ibi tá a bá wà lọ, tá a bá wà bọ̀, ó ṣeé ṣe kẹ́ ní ẹ má jẹ́ ká gbàgbé o, ọmọlúwàbí la fẹ́ sọ nípa ẹ̀, but ṣe rí eré àbí tá a ti bẹ̀rẹ̀ yìí, ó nọ́ra díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká a bá wa lọ wá wá, ẹ̀yin alórúkọ sàmì bí mo ṣe wò yín o.
Ah, mi ò dẹ̀ wá ní o. Adémọ́lá ni wọ́n fi sàmì ní.
Wọ́n sàmì, wọ́n baptize yín?
Wọ́n baptize mi.
Wọ́n fún yín bíi Matthew àbí Timothy?
Wọ́n fún mi lórúkọ òyìnbó.
Àbí David àbí John?
Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé wọ́n ò fún mi lórí ìyẹn, wọ́n ò fún mi lórúkọ òyìnbó rárá. Ẹ dẹ̀mọ̀ gbà táwa pàápàá ń dàgbà, tá ẹ̀ṣẹ̀ délùú yìí, ṣe là ń wíṣì pé ká lórúkọ òyìnbó kan tó òyìnbó máa fi máa pè wá lóyún, tó máa fi máa pè wá, pé kó lè easy fún wa àti pé orúkọ wa. Ṣùgbọ́n ìgbà tá a dẹ̀ dàgbà sílùú yìí, tá a dàgbà tó ti ń lọ síbi ọdún 5, 6, tó ti ń lọ ọdún 10, ṣe la kàn dẹ̀ wò pé, ah ah, Adépapá òṣòro pé ẹ máa rọ́jò, ẹ máa pè bẹ́ẹ̀ ni o.
Ṣé bẹ́ẹ̀ ṣe di Adé nìyẹn?
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, but láti ilé Adé náà ń pè mí tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ṣe mọ̀. So kò le fún mi àti kò le fáwọn òyìnbó àti pé orúkọ mi.
Ó dáa.
Ó kàn máa ń wà tọ́mọdé bá sì kéré, òun náà á fẹ́ mix, á fẹ́ blending bí ọ̀rọ̀ àwọn òyìnbó tó bá délùú kan. Ìyẹn ló fà á tèmi náà fi fẹ́ wá orúkọ òyìnbó ńgbà yẹn pé àkáà náà tiẹ̀ forúkọ òyìnbó wọn á fi pè á, ṣùgbọ́n àánú Àti doníṣẹ̀ṣe ń sìn gbogbo ìyẹn, àwa Pan African ò dẹ̀ gbọ́dọ̀ ṣerú ẹ̀.
Kò tí pẹ́ jù. Ṣé ká bá yín wá kan? Ṣé ká bá yín wá kan? A sì lè wá èyí tó súnmọ́ ìṣẹ̀ṣe náà.
Kò sí nǹkan tó jọ, kò sí nǹkan tó jọ mọ́.
Mi kò fẹ́ tí bá lọ ní kí n fún yín ní tó wá sọ́kàn mi ń sìn, káwọn èèyàn má dẹ̀ lọ máa pè yín lẹ́yìn ètò. Ẹ jẹ́ kí jẹ́ kí n Ẹ jẹ́ kí n mọ̀ wọn ara mi.
Kò sí nǹkan tó jọ. Ẹ mọ̀ pé oníṣẹ̀ṣe, àfi tẹ́ bá dẹ̀ máa fún mi lórúkọ Ifá.
Ṣé tiẹ̀ wá ní tí ó wù yín, bóyá ẹ kàn ṣe ń ro tí a máa bóyá máa ṣe kò mọ́ láìpẹ́, ṣé ẹ ní lè tẹ́ ẹ ronú sí?
Ṣé lórúkọ Ifá àbí orúkọ?
Ifá.
Orúkọ Ifá. Ah, Ifá náà ló máa fún wa nìyẹn. Ifá ló máa fún wa, Ifá ló máa fún wa nìyẹn.
Wọ́n sì máa gbé Ifá janlẹ̀ kó tó di.
Ah, wọ́n máa gbé Ifá janlẹ̀.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Ó jinlẹ̀.